Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Salamu alaikum warahmatulahi wabarakatuh. A kí gbogbo àwọn mùsùlùmí ní ìkí ọlá ìkí ìgẹ̀, nítorí pé òní ní ọjọ́ Jímọ̀, ó yẹ ká kíra wa. Àsìkò iṣẹ́ láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ títí di ọjọ́ tòní. Ọpẹ́ ńlá fún Ọlọ́run ọba tó jẹ́ kí ọjọ́ Jímọ̀ lóyìn mìíràn kó tún ṣe ojú wa. Kì í ṣe mùsùlùmí nìkan ni wọ́n ń gbàdúrà náà ń lọ ilé ìjọsìn ní Friday. Gbogbo ilé ìjọsìn gan ló máa kún bíbà, pàápàá jùlọ ní ìtọ́dún súnmọ́ àtàrà náà súnmọ́ ọdún yìí. Àwọn lọ ṣòro, àwọn míì ti declare last minute miracle program. Eléyìí l'Adéjọkẹ́ fi kí wa káàbọ̀ sórí ètò lónìí. A sì tún fi rán gbogbo àwọn èèyàn wa létí pé gbogbo ọlọ́kan-ò-jọ̀kan ètò tẹ́ bá ní fún ti kérésì yìí àti ọdún tuntun, ẹ kàn sí iléeṣẹ́ wa látòrí ètò Ká Ṣàlàyé. Àfẹ́gbà yín lálejò kẹ́ bá bá wa sọ ìkan àbí méjì lára nǹkan tẹ́ ẹ ṣe. Lẹ́ẹ̀kan sí, àkínkáàbọ̀ sórí ètò. Ẹ ó ní tó jọ́ mẹ́ta mi kan, ẹ máa rí ìkejì mi tá a jọ máa ń ṣe ètò ní gbogbo ọjọ́ Friday àti ọjọ́ ajé. Ẹ̀wọ̀n náà ni alàgbà
Tolúlọpẹ́ Ìlúyẹmí. A kí yín káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lórí òní ọjọ́ Jímọ̀. A dẹ̀ gbàdúrà oyin kò ní fi ayé wa sílẹ̀ o.
Àmín o.
Adùn ló máa jẹ́ títí wa níyì tí ọdún yìí ń lọ sópin. Àdúrà wa ni pé ìbànújẹ́ kankan kò ní súnmọ́ ọ̀dẹ̀ wa, kò ní jẹ́ ìpín wa. Bí a ti ń súnmọ́ ọdún tí ọdún súnmọ́ wa, a gbà ládùrá pé ìyanu máa bẹ ilé wa wò. A dẹ̀ kí yín káàbọ̀ pé ó tójọ́ mẹ́ta, pé bó o lọ ọ̀dẹ̀, bó o níṣẹ́, báwo ni gbogbo nǹkan. Pàápàá láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ṣáájẹ́ bugbájẹ́, a dẹ̀ lérò pé à ń múra fún òpin ọ̀sẹ̀. Àwa ta ní ayẹyẹ kan tàbí òmíràn láti ṣe, àbí àwa ta ní ìrìnàjò ta fẹ́ rìn, a gbà ládùrá o pé gbogbo ẹ̀ láyọ̀ àti lálàáfíà ló máa jẹ́. Ẹ jókòó àbí kẹ́ wá nǹkan fìdílé, kẹ́ máa bá a bọ̀ lórí ètò tòní.
Wọ́n ní ẹ̀rín ni yóò yọrí sí, ayọ̀ ni yóò yọrí sí. Gbogbo èrò rere èyí tí a bá ní. Gẹ́gẹ́ bí Tolú ṣe sọ, tẹ́ bá rìnrìn àjò, bóyá ẹ̀ ń gbé mọ́tò lọ ni, ẹ dákun nítorí Ọlọ́run. Wọ́n lásúré tètè ò ní kọjá lé o. Arìngbẹ̀rẹ̀ náà sì rí kò ní sun ẹ̀bá ọ̀nà. Tó bá sì jẹ́ pé fẹ́ lọ wọkọ̀ ni, tó bá ṣe é ṣe ẹyẹ táyà mọ́tò tẹ́ fẹ́ wọ̀, ìyẹn mọ́tò àwọn akérò tó rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ mi, ẹyẹ táyà mi wò, torí láàárín ìpínlẹ̀ Èkó gan-an, àwọn mọ́tò mi ṣeun èwí tájọ́ ń ṣe program. Ṣéjọ́ Wednesday ni mo kàn message ẹ̀ ní alẹ́ pé mo rò pé ó ti délé báyìí o. Gbà tí mo rántí ni pé ó dá mi lójú pé ó ti délé báyìí. Gbà tí màá ka message ẹ̀ níjọ́ kejì, mo ti sùn lọ. Ó dá mi lóhùn ní aago 12 òru kọjá. Ó lóun ṣẹ̀ṣẹ̀ ń wọlé nísinsìnyí ni. Mo ní kí ló dé?
Aago 12
Kí ló ṣẹlẹ̀? Ó ní ṣe ni wọ́n ta súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní kókó. Ẹlẹ́gùsí wà, ọlọ́gbọ́nà wà, ṣùgbọ́n ilé wọn ta ń kókó ni. Ó nígbà tí wọ́n wá sẹ̀yà mórí bọ́ díẹ̀ tán délé epo lágbègbè ilé epo máa lọ sálábúlé Ẹ̀gbá. Ó ní mọ́tò bá takú síbẹ̀. Ó ní 1.5 hours, wákàtí kan àbọ̀ làwọn ló ń bẹ̀. Ní tó túmọ̀ sí pé àtẹ̀fẹ́ rìnrìn àjò ni o, àtẹ̀rìn nípínlẹ̀ Èkó, láàárín Èkó ní àbílù tẹ́ bá wà, gẹ́gẹ́ bí Tolú ti sọ, kọ́lọ̀ ṣáfà àbọ̀ ẹ̀kọ́ fi ṣọ́ wa kí èèyàn máa wọlé láago 12 òru tí ṣe pé òjò rọ̀, ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwé òfin àbádòfin ẹ̀sùn owó náà ọdún 2024, èyí tí gómìnà Babájídé Sanwó-Olú tí ó gbé lọ sílé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n ní pé àbá òṣùwọ̀ ọdún 2024 yóò mú ayé dẹrùn fún olùgbé ìpínlẹ̀ Èkó. Ara àgbáyé tó dẹrùn tá à ń fẹ́ náà ní kí òpópónà wa, infrastructure,
Òpópónà, iná, ilé ìgbé àti lóríṣiríṣi. Bí ọjọ́ 2 díẹ̀ sẹ́yìn ni gómìnà gbé budget wọn lọ sílé aṣòfin pé kán bá wọn bẹ̀ wò, lérò gbà pé nígbà tí wọ́n bá ti gbé dé House of Assembly, àwọn yẹn máa yẹ̀ wò pé, "Ah, ṣé eléyìí tọ́? Ṣé eléyìí yẹ kó wà níbẹ̀? Èwo ló yẹ ká fi kún? Èwo ló yẹ ká yọ kúrò?" Nígbà tó ń dẹ̀ gbèrò, wọ́n tag ẹ̀ as pé renewed hope, àti pé eléyìí ni àkọ́kọ́ lẹ́yìn ìgbà tó ń yàn wọ́n padà sórí ipò gẹ́gẹ́ bí fún ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó. House of Assembly speaker dẹ̀ wò pé, ah, lóòótọ́ gómìnà ẹ ti ṣe dáadáa tẹ́lẹ̀, a dẹ̀ rò pé eléyìí náà ó máa mú ayé rọrùn, ó máa mú ìfọ̀kànbalẹ̀ wá fún àwọn olùgbé àti gbogbo àwọn tó ń wà ní ìpínlẹ̀ Èkó. So wọ́n fi jẹ́ kó yé wa pé yes, àwọn nígbàgbọ́ nínú ètò ìṣúná tí wọ́n gbé wá sí iwájú àwọn, àwọn dẹ̀ ṣetán láti ṣe kíni, láti ṣàtìlẹ́yìn fún gómìnà nínú èròǹgbà wọn láti mú kí ayé kó rọrùn fún gbogbo olùgbé ìpínlẹ̀ Èkó àti fún ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó lápapọ̀.
Fún gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí máa ń wù mí láti sọ̀rọ̀ lé lórí, wọ́n ní ìpínlẹ̀ Èkó, ìgbé ayé tó rẹwà tó dẹrùn òní fún gbogbo wa pátápátá, pàápàá jùlọ lórí ìṣòro náà. Nígbà tí mo wòye tán gbé lọ sílé ìgbìmọ̀ aṣòfin lélẹ̀, ₦2.246 trillion òní gómìnà ló gbé lọ sílé ìgbìmọ̀ aṣòfin, tí Ọbaṣá sì yànnàná ìkíní, ìkejì, kẹta. Lákọ̀ọ́kọ́, ó ní pé palliative fún àwọn olùgbé ìpínlẹ̀ Èkó, kó má dá lórí pé In fact, ó ti ẹ̀dùn mọ́ mi lọ pé látẹnu àwọn olóṣèlú gan ló ti ń jáde báyìí.
Oúnjẹ nìkan.
Wọ́n ní ó yẹ kí àwọn wá ojútùú tó máa mú kí nǹkan tó máa ní ipa rere nínú ayé àwọn ènìyàn.
láti máa yé ayé rọrùn,
Wọ́n wá yọ̀nà bẹ̀rẹ̀ látòrí pé kó engage, kó rí pé wọ́n ṣe ìgbélárugẹ eré ìdárayá fáwọn ọ̀dọ́, wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló máa pèsè fáwọn tó ń ṣeré ìdárayá lẹ́lẹ́ka òjọ̀kan ní, ìbàjẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, gbogbo ẹ̀ ọlọ́kan òjọ̀kan, ìbá sì jẹ́ bọ́ọ̀lù orí ẹlẹ́yin orí tábìlì, ìyẹn table tennis, Àbórí kankéré bí kan ṣe.
Oríṣiríṣi. àbórí kankéré, bẹ́ẹ̀ ni.
Wọ́n nígbà tí wọ́n ṣe gbogbo àtìlẹ́yìn àti ìgbélárugẹ fáwọn ilé ìkíní, ibi tí wọ́n bá ti ń ṣe, àwọn èèyàn oúnjẹ tà, àwọn aláṣọ àwọn aláṣọ jẹ́sí náà máa rán àwọn gbogbo àti armband àbíkílẹ̀ armband, gbogbo ẹ̀ pé gbogbo bẹ́ẹ̀ ọ̀nà á jáde
Ọjà máa bẹ́ẹ̀ ni, wọ́n máa rí tà níbẹ̀. Oúnjẹ lóríṣiríṣi, bẹ́ẹ̀
á rọrùn fáwọn èèyàn. Àwọn èèyàn á tún rẹ̀ pé, ah, mo fẹ́ wò kíní lórí afẹ́fẹ́ nǹkan bẹ́ẹ̀, gbogbo ọ̀nà bẹ́ẹ̀.
afẹ́fẹ́ àbí
Wọ́n wá tún ní pé gbogbo ìdàgbàsókè tí wọ́n fẹ́ ṣe ní ọdún 2024 kan rí pó kárí gbogbo ìjọba ìbílẹ̀ pátápátá tí àwọn ń ṣojú nílé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n ní àwọn dẹ̀ máa rí pé àwọn mójútó monitor implementation. Wọ́n ní pé monitor implementation of budget, wọ́n máa mójútó, wọ́n máa tẹ̀lé gbọ̀ngbọ̀n báyìí débi pé kò ní sí àtúngbégbá bí àtúngbégbá ọ̀hún, pé kò ní sí yẹn bẹ́ẹ̀. Nígbà tó dẹ̀ wá pín owó ìmọ̀ yẹn, wọ́n ní pé expenditure àwọn ní ọdún 2024 nínú two point something trillion, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nígbà Buhari bíi 6 trillion ló máa ń present. Wọ́n wá pín 6 billion yẹn sọ́nà mẹ́ta, òun nìkan ní ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n fẹ́ ná ní 2024. Wọ́n wá ṣàlàyé bọ́n ṣe fẹ́ ṣe. Wọ́n ní pé ìkíní, 1.224 trillion ní recurrent expenditure àwọn, tó sì jẹ́ 1.2 ó máa jẹ́ lórí Recurrent ìkan expenditure, 1.224 ní expenditure, recurrent ní one point 02 trillion.
Recurrent.
Lára recurrent yẹn náà ni owó kí náà ṣe ń pè náà, àmọ́ ìfẹ́ gbọ́wọ́ wọlé gan, báwo ni ìfẹ́ pawó wọlé? Ọdún gbà tẹ́mi rí bọ́jẹ́ẹ̀tì tí mo rí bọ́n ṣe pín, máa ń pe tax àti pàápàá àwọn oníwàkuwà nípínlẹ̀ Èkó, tọwọ́ LASTMA bá ti tẹ̀ wọ́n báyìí, ọ̀dà náà ọ̀dọ́ yẹn máa pawó wọlé.
wọ́n ṣe máa generate àwọn
Ẹni mò ń tà ní mo gbìyànjú àti sọ internally generated revenue, òní mo gbìyànjú láti sọ pé àwọn owó kan gbẹnu sókè, ó ṣeé ṣe. Ẹni tí ò bá sì fẹ́ kí ọmọ kó máa tún tún owó pa sí àpò ìjọba, kó gbìyànjú láti rí pé Kókó rẹ̀ ń jánu.
kókó rẹ̀ níjànú.
Yàtọ̀ sí yẹn, wọ́n ní pé palliative yẹn náà tó máa fi kárí gbogbo aráàlú ní kán lè jàǹfààní ìjọba àwa ara wa dáadáa. Kan yàtọ̀ sí pé wọ́n pín ráìsì, wọ́n pín gbogbo ẹ̀, kán gbé sórí ètò ìlera tó yẹ pé kíjọba kó ṣe owó ìrànwọ́ fún ìlera, ètò ìlera. Ó sì ní pé kíjọba kó tún gbìyànjú pé àwọn educational material, àwọn nǹkan kẹ́kọ̀ọ́, kí wọ́n ṣe àtìlẹ́yìn fún, kó yẹ pé wọ́n máa ṣèrànlọ́wọ́ fún pé kọ́ Ọlọ́run ọba kó fún wọn ṣe. Ó dáa náà, à ń retí ẹni tó bá sì mọ̀ pé òun ò fẹ́ sanwó àsantúntàn, kó gbìyànjú láti ṣe kíni, kó gbé, kó fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé. Kọ́lọ́run ṣàánú wa ní tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì ní ọjọ́ mélòó sẹ́yìn, ó tún fẹ́ fara pẹ́. Wọ́n ní ọ̀gọ̀rọ̀ èèyàn ló pàdánù ẹ̀mí wọn nígbà tí adigunjalè kọlù ìpínlẹ̀ Èkìtì, ilé ìfowópamọ́ kan nípínlẹ̀ Èkìtì. Ọlọ́gọ́rọ̀ ènìyàn gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n fi léde ni, ṣùgbọ́n kì í ṣe pé èèyàn kú lọ rẹ́rẹ́rẹ́ bá a ṣe sọ́nà, ṣùgbọ́n kàn wọ́n farapa.
èèyàn farapa
Ó fẹ́ farapẹ́ tó ṣẹlẹ̀ ní Benue àbí Otukpo?
Otukpo, bẹ́ẹ̀ ni.
Ó fẹ́ farapẹ́ ẹ̀yìn bọ́n ṣe lọ digunjalè yìí, bẹ́ẹ̀ náà ṣe wọ́n kọ́ lọ farahàn ọlọ́pàá ńgbà tán dé Benue, Otukpo ń gbà pé àwọn dé o, ẹ gbọ́dọ̀ yọ wá lẹ́nu, ẹ gbọ́dọ̀ yọ wá lẹ́nu.
àwa rèé o, a ti dé o, so
Tẹ́ ẹ bá gbìyànjú ẹ̀, mo tójú yín bá rí kẹ́ fara mọ́ kó tó wá gba ilé lọ.
ilé ìfowópamọ́
Wọ́n yan bọ́ǹbù àbí ẹ̀yìn.
Láti fi ba ilẹ̀kùn jẹ́ láti lè ráyè wọlé nípínlẹ̀ ní Ìkẹrẹ́ Èkìtì ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Nǹkan tó bani lẹ́rù, tó dẹ̀ bani lọ́kàn jẹ́ ni pé ó mẹ́mi lọ, though a ti lè a ní àkọsílẹ̀ oyè èèyàn tí ó bá lọ. A dẹ̀ tún gbọ́ pé ìjàmbá ṣẹlẹ̀. Ó normal kí irú nǹkan bẹ́ẹ̀ tí irú nǹkan bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀, kí ìjàmbá wà, bóyá àwọn ibi téèyàn ti fẹ́ gbórí ẹ̀ pamọ́, ó ṣubú, Oríṣiríṣi.
Ó normal. Ó ṣubú, farapa.
Ṣùgbọ́n ìròyìn tá à ń gbọ́ ni pé ní bóyá ìjọ́ kejì síjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá jẹ́ ká mọ̀ pé mọ́tò mẹ́ta tán fi ṣe iṣẹ́ yẹn, wọ́n ti rí gbà. Àwọn alùpùpù ọ̀kadà Tán lò, àwọn ti rí gbà.
lò.
So àti wàá mọ̀ bóyá àwọn Jù bẹ́ẹ̀ lọ, bóyá àwọn tán wa ọkọ̀ yìí ni o, àbí àwọn tán wa alùpùpù yìí, bóyá ọwọ́ ti bà wọ́n, àbí bóyá wọ́n ti ń tẹ̀síwájú láti rí àwọn èèyàn yìí mú.
àti ìgbọ́ jù bẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n then eléyìí tó tún hàn dé ni pé oye tán kó lọ ní àwọn ilé ìfowópamọ́ yìí, wọn ò tí ì lè fìdí ẹ̀ A dẹ̀ gbàdúrà.
Wọn lè fìdí ẹ̀ múlẹ̀. Báwo ni ṣe lè fìdí ẹ̀ múlẹ̀? Ṣùgbọ́n kì í ṣe orí káńtà náà ti kó.
A dẹ̀ gbàdúrà kó má di pé owó ńláńlá ni.
Ẹ ṣe rí, gẹ́gẹ́ bí èmi ṣe kọ ìròyìn yẹn, nígbà tí èmi ṣe kọ ìròyìn yẹn, mo ní àmọ́ iye tán kó lọ, ìkíní. Ìkejì, ọ̀hún tí àti gbọ́ pé wọ́n múyàn àbí mọ́tò lánàá gbọ́ pọ́n mọ́ndé siná rí mùsùn.
Mọ́tò àti ọ̀kadà náà rí mú.
Tó bá jẹ́ pé látijọ́ tó ti ṣẹlẹ̀, tó jẹ́ pé èèyàn kú ni, ó yẹ ká ti ní tó túmọ̀ sí pé ó ṣeé ṣe, ṣùgbọ́n àwọn èèyàn máa fara pa torí yẹn pé ìbẹ̀rù bójú pàápàá.
Ó yẹ kán ti fìdí ẹ̀,
Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gómìnà Oyèbánjí ó ti sọ yìí pé àwọn tó ń gbé tó ń ṣerú iṣẹ́ báyìí, wọn à ní mú jẹ o, pé wọ́n máa rí i pé àwọn ọwọ́ ṣìkún òfin fi mú wọn.
Wọn ò ní lọ láì
Ẹni tó fi já pé ó fẹ́ farapẹ́ ti Òtúpó, Àwọn náà lọ fara hàn àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n ti rí wọn fín.
ní Benue.
Wọ́n lọ sí ọ́fíìsì àwọn Àmọ̀tẹ́kùn pé nǹkan tó bá tẹ bá rò pé gbójúlé, àwọn gbójúlé tó jù yẹn lọ. Wọ́n kọ́ lọ dáná yá ọ́fíìsì àwọn Àmọ̀tẹ́kùn kan tó wá gbà á. Mo tẹ́mi wá ń wò ní pé gẹ́gẹ́ bí ìbéèrè tí mo béèrè nínú nǹkan tẹ̀mí kọ tí mo fi síta fáwọn èèyàn ni pé kíní Ó ṣe jẹ́ pé wọ́n kọ́kọ́ lọ dojú kọ àwọn ilé àwọn ẹ̀ṣọ́ aláàbò ní agbègbè tó ti fẹ́ lọ ṣiṣẹ́ yẹn. Kí ni ìgboyà Wọ́n fi lọ ṣe yẹn?
Kí ló fún wọn nígboyà tán?
Ìkíní ẹ̀ṣẹ̀ yẹn ní kìíní. Ìkejì ṣe pé ó ń fara pẹ́ra wọn bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìkejì ni pé kó jẹ́ pé wọ́n ń dojú kọ àwọn ẹ̀ṣọ́ aláàbò gangan.
Gangan.
Mo ti béèrè ìbéèrè yẹn lọ́wọ́ ẹni tó jẹ́ ọlọ́pàá tó ní ẹ wọ́n rí ó dà pé fúnra gbogbo wọn tí mo béèrè lọ́wọ́ wọn, èsì kan náà fún mi. Ó dà pé wọ́n ti sọ fúnra wọn pé tí wọ́n bá ti béèrè ìbéèrè báyìí, èsì báyìí ni kí ẹ máa fún gbogbo èèyàn.
Kan máa fún.
Pé ńgbà tó ń ṣe ìkọlù yìí, irú ti tòpòtòpò yẹn, ọlọ́pàá mẹ́rin ló bá lọ Ló bá rìn pẹ̀lú DPO ló kú sínú ìṣẹ̀lẹ̀ náà.
bá lọ.
Tí bí ń sìn wọn lọ sọ́gọ̀ ọlọ́pàá, ṣùgbọ́n lọ Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn.
Àdẹ̀gbọ́ pé Àmọ̀tẹ́kùn ń lò bọ́n, àgbọ́ pé wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n lo nǹkan.
pé wọ́n retaliate àbí,
Àgbọ́ ìwọ́n nǹkan tí wọ́n pé kí nítorí pọ́n lọ dojú kọ ibi ẹ̀ṣọ́ aláàbò lákọ̀ọ́kọ́, pé àwọn fara hàn pé má yà wọ́n lẹ́nu o, àwọn ò yọ yín lẹ́nu, wọ́n fẹ́ lọ kówó ni. Owó tán lọ kó yìí, ṣé owó gbogbo ìlú ni àbówó tí wọ́n Àbíwò ló ṣe jẹ́ tó fi di pé irú nǹkan báyìí?
tí wọn?
Àwọn ìbéèrè yìí ni à ń béèrè, a sì fèsì abóyá tẹ máa ṣe kílẹ̀ ń pè yẹn náà, vox pop, a lọ láti wá ọ̀rọ̀ àwọn èèyàn lẹ́nu wò kí nìkan Lọ́rọ̀ ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọdún yìí, ẹ wò ó, ẹ̀mí rìn lọ́dún yìí jù mọ́tò pọ̀ rìn lọ́dún yìí ju gbogbo ọdún tó kọjá lọ, tó yẹ pé kò sí gbogbo ẹ̀ka tó yẹ pé kò ti sí àwọn ìjàmbá yìí lọ́lọ́kan òjọ̀kan, nítorí túmọ̀ sí pé a ní kì í ṣe pa dára, kì í ṣe pa màdúrà gbà, kì í ṣe pa àmọ́ àwẹ̀ gbà, àánú ni o, àánú ni.
láti lọ fẹnu wá àwọn àti ọlọ́pàá. Tí ò bá lọ.
Àwọn tíṣẹ̀lẹ̀ náà kàn tó ṣẹ̀ sí, àwọn náà mọ ibi tí nǹkan ti bá àwọn.
Ti ṣẹ̀ sí wọn báyìí.
Ó bà mí, kò dùn mí, ó wá dàbí kò lè à lè fi wẹ́ni tí ó bà rárá. Ṣé ó ti yé yín? Àdúrà tàṣà ń gbà ní pé kọ́lọ́run ọba Elédùmarè kó bá wa tu gbogbo àwọn tí àwọn mọ̀lẹ́bí tí àwọn ìṣẹ̀lẹ̀ pé ẹbí wọn kan jáde láyé, kọ́lọ́run bá wa tù wọ́n nínú, kó bá wa tù wọ́n lọ́kàn. Wọ́n pe kinní kan ní òbòròró Gilead, Balm of Gilead. Ọlọ́run ọba Elédùmarè ló máa bá ibu òróró ìtura sí gbogbo ibi tí ẹ ti mọ kinní ìlara. Ọlọ́run ọba Elédùmarè á bá wa tù wá ní, á bá wa tù yín nínú. Gbogbo tẹ́ bá ń wò báyìí pé ah, tó bá pẹ́ láyé lágbájá nǹkan báyìí bá ṣẹlẹ̀, Kẹ́ ẹ tó rò ó, Ọlọ́run ọba á dá yín lóhùn jù bẹ́ẹ̀ ṣe béèrè lọ.
Ló wà níbí.
Eléyìí la fẹ́ fi kásá abala tẹ̀lé yín lẹ̀ yẹ́kẹ́dẹ́ ilé agbára tá a bá padà dé, àwa tó bọ́ sí abala tó kù lórí ètò Ká Sálàyé. Ẹ kú kàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ Ọlọ́run ní jẹ́ ká kúkú rí wàhálà ẹlẹ́yin ẹ̀wí tèmi dèmí ò sí ń bẹ́ òdúró kó sọ tiẹ̀ kó tó máa lọ ni. Òun ló dífá fún bàbá onílé àti ẹni tó gbélé fún kó bá fi lé kó gbélé fún ẹni tó bá fẹ́ gbálé. Wọ́n ní pé ayálégbé jí ọmọ gbé, ó na pápá bora. Ó jí ọmọ gbé, ló bá tún na pápá bora o.
Ìyẹn nípínlẹ̀ Ògùn. Nígbà tí ayálégbé ó jí ọmọ láńlọ́ọ̀dù gbé, ó tún jí ti alábàágbé náà láàrin ọjọ́ mélòó mẹ́ta síra tó gbalé. Ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́, ṣùgbọ́n eléyìí tó dùn mí jù nínú ẹ̀ ni pé kò ń ṣe onílé fún rẹ̀ ló fún ẹnìyẹn nílé.
Bọ́yẹn ń ṣe ní agent ló máa ń gbélé fún un.
So lákọ̀ọ́kọ́ náà, ó yẹ kán kọ́kọ́ lọ mú agent yẹn. Kí ni àwọn nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀ nìyí kó tó fún nílé? Ṣó béèrè iṣẹ́ tó ń ṣe, àbí kí nìdí tó fi kúrò níbi tó ń gbé tẹ́lẹ̀ láti wá sí ilé tó ṣe gbà? So ó dẹ̀ jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ pé ní gbogbo wa la mọ̀ àkókò tá a wà, òpin ọdún, gbogbo èèyàn ló máa ń wá ìyanu òjijì. A gbàdúrà a ní ṣe kòńgẹ́ ìbànújẹ́. So irú ìṣẹ̀lẹ̀ báyìí ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ pé láàrin ọjọ́ 3 tó dé sí, ó jẹ́ kó yé wa pé ó ti ń gbèrò kínní tipẹ́tipẹ́ kó tó di pé ó wá sí agbègbè yẹn, ṣùgbọ́n àwọn tó tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí
kó tó wá gbalé sùn lẹ́yìn, ó ti máa lò
ó ti máa rò ó síwájú sẹ́yìn.
Ó ṣeé ṣe.
A gbà ládùúrà, ayọ̀ wa kò ní di ìbànújẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ti ń da òpin ọdún nísìnyí, so Tó yẹ kí inú èèyàn dùn pé àwọn rí àwọn mọ̀lẹ́bí òun, àwọn ọmọ, ṣùgbọ́n ó ti kó àwọn ẹlẹ́ni ẹni sí ìyọnu nísìnyí.
Bí ọ̀nà míì tó tiẹ̀ tún gbé gbà ẹ́ ló tún jẹ́ kémi tún dà á kí n tún wò kíní kan mi tiẹ̀ rú gba ọ̀rọ̀ pé bóyá agent àbí ò jẹ́ agent.
Bẹ́ẹ̀ni, agent yẹn gangan lẹ.
Ṣùgbọ́n tá a bá fẹ́ wò ó, bó ṣe ń filé bó ṣe ń gbélé fún ayálégbé láyé òde òní, èmi gan bẹ́ẹ̀ nìkan mo rí ìlà ọ̀pọ̀lọpọ̀ wọn.
Wọ́n máa ń fún agent.
Gbogbo ẹ̀kọ́ ló máa dàbí bàbá mi ṣe máa ń sọ. Bàbá mi ò gbélé fún agent o. Gbogbo ẹni tó bá fẹ́ gbalé, ó máa wá rí fúnra ara wọn ni.
Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n ayé ti dayé ìgbàlódé, ó dà pé ọ̀nà jẹ́ àti ríṣẹ́ fáwọn míì ó nìyẹn. Ẹni tó máa yẹ pé ká kásẹ̀ agent kúrò lẹ̀, àjẹ́ pé èèyàn tó fẹ́ gbàjẹ́ lọ́wọ́ àwọn olùkọ́ nìyẹn.
Wọ́n tún máa gba jẹ lọ́wọ́.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìrírí titi wa, tẹ́ bá fẹ́ gbalé, ẹ fẹ́ lò tó kílé yẹn ti kó ti wà ńlẹ̀ o. Ẹ fill fọ́ọ̀mù lọ́dọ̀ agent ìyẹn ní ìyẹn ní ẹ yọ fọ́tò, ẹ fi passport photograph sí, wá lọ fún landlord, ẹni tó nílé,
Fọ ẹ̀hẹn, ẹ ṣe sanwó igbá, sanwó àwo, passport mọ́ láti yẹ̀ wò.
Ṣé rí tí agent máa sọ pé ẹ máa san 5,000, mo ní 5,000 owó kíni? Wọ́n ní 2,000. Mi mọ iye tí agent gbà lọ́wọ́ ẹni.
Consultation lọ́wọ́ ẹni tá à ń sọ.
Ṣùgbọ́n mi máa sọ pé landlord mi gan, wọn kì í fún àwọn ní owó tó yẹ kí wọ́n gbà bíi agent commission àbí agency àbí ọ̀rẹ́, wọn kì í fún wọn, wọ́n máa ń gbà.
Bẹ́ẹ̀ni, consultation àbí
Èmi ẹ̀ pé tó yẹ pé tí wọ́n bá ti mú dọ́dọ̀ landlord, irú eléyìí tí Ṣàngó ló ti wáyé, Ṣàngó Ọ̀tà ló ti wáyé, gẹ́gẹ́ bí ìròyìn tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá yẹn, Ọmọlọ́lá Odùtọ́lá, tó fìdí ẹ̀ múlẹ̀. Ó ní tòótọ́ ìṣẹ̀lẹ̀ wáyé, ó wà láàárín landlord àti agent tí wọ́n mú wá tó wá gbalé láàárín ọjọ́ 3, tó dẹ̀ gbé ọmọ landlord àtọmọ alábàágbélé ọkùnrin, ọmọ kéékèèké, minor làwọn ọmọ yìí,
àti agent tó dẹ̀ tí ó ti ṣiṣẹ́ ìyanu. 4, ọmọ ọdún 4.
kéékèèké làwọn ọmọ yìí. Bóyá ìkíní, gẹ́gẹ́ bóyá ti sọ pé ó ti lè ti máa fojú sun àdúgbò ibẹ̀ kó tó di pé wá gbalé síbẹ̀. Ìkejì, ṣé kìí ṣe tán bá máa tòótọ́ náà, wọ́n ní alámòótú sọ pé kán da ọ̀tẹlẹ̀múyẹ́ síta láti rí i pé wọ́n mú àwọn ẹni tó ṣiṣẹ́ láabi.
Síta.
Ṣùgbọ́n báwọn yẹn fẹ́ dààmú àwọn tó ń gbénulé, ó ṣeéṣe kójú wọn má ti dùn dáadáa.
Wọn ò tí lè láàárín ọjọ́ 3.
Ojú wọn kó tẹ̀ jẹ́rú èmi yìí ni tó yẹ pé mo yìí rí ẹ fóṣù kan, oṣù 4, ó léèyàn kan tó yẹ pé ọdún kan tá a ti ríra ni abájọ ká ṣe bóun máa ń kí mi lọ́dọ̀ lágbájá, mo ní à ẹ má bínú.
Bẹ́ẹ̀ni, tó jẹ́ pé
Wọ́n yẹ pé rèmi tó yẹ pé mi ò ń pàtó ní nǹkan kan ṣe papọ̀, àmọ́ ẹ mọṣẹ́ tó ń ṣe, ẹ ní fọ́tò ẹ̀, bóyá orúkọ tó filẹ̀ gan.
àbí irú iṣẹ́ tẹ́ni yẹn ń ṣe gan ẹ̀hẹn. Ìdí nìyẹn tí mo fi ń sọ pé agent yẹn gangan ló yẹ kọ́kọ́ lọ.
Agent gan lè máa mú ọ yẹ pé àwọn agent landlord gan
No, òun at least ó sì máa ní àwọn information àbí kí ni máa ẹ̀hẹn
tó kọ sí àmì àrídájú wo la fẹ́ sọ pé tòótọ́ orúkọ ẹ̀ ló filẹ̀?
Ló tún fi ìyẹn ìkíní àbí bẹ́ẹ̀ni tó lọ mú bẹ́ẹ̀ni,
Tó bá dẹ̀ sọ pé bóyá ok, ẹ máa I need photo, passport photograph yín o, màá mú wá, màá mú wá, màá mú wá, màá mú wá, ó dẹ̀ ti kó délé.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ó ti yé yín? Àwọn kan nípa ṣe bó ṣe landlord ti rí, ó ní kó máa kó bọ̀, ó ti ní tí wọ́n pé bóyá ẹ̀rù kan kò tẹ̀ sínú yàrá gan tí tó kó sí, ó yẹ kẹ́rù má sí bẹ́ẹ̀.
Tó kó wá síbẹ̀.
Àbí ṣé àwa kẹ́rù á ṣe inú lẹ́rìn gidi, àwa kó àwọn ọmọ méjì àdẹ̀ lè sọ wọ́n dẹ̀ pọ̀ ọmọ ọjọ́ orí kan náà ni wọ́n, bóyá kò tí ì bímọ, ó wá rí i pé ọmọ kan tàfàlà ló bá fẹ́ kó ọmọ méjèèjì kó fi ṣe táyé kẹ́hìndé.
Ẹ̀hẹn, á dẹ̀ wá rò pé kó kúrò níbẹ̀. Ọmọ ọdún opportunity.
Bóyá ọgbọ́n tó dá nìyẹn, kọ́lọ́run bá kó bá aṣọ àwọn ọmọ ẹ̀ ní rírí. Ààrẹ Tinubu gbé ìgbésẹ̀ láti mú ọ̀rọ̀ ìlera ní ọ̀kúnkúndùn ní sáà tìjọba wọn.
Ah, tá bá gbé budget wọn yẹ̀ wò, a rí pé lẹ́yìn ètò ààbò, education, ó dà ìlera náà mú tẹ̀lé.
Inú tẹ̀lé.
A dúpẹ́, ká sọ pé a dúpẹ́ fún ìwòye wọn láti rí pé káwọn mú ètò ìlera lọ́kùnkúndùn. Gbogbo wa la mọ̀ pé a máa ń sọ nǹkan kan pé ìlera lọ́rọ̀. Tí ìlera bá ti wà, a rí pé gbogbo nǹkan máa wà nírọ̀wọ́rọ̀sẹ̀. Gbogbo èèyàn máa máa ṣe nǹkan tó yẹ kó ṣe pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. So wọ́n dẹ̀ ti wòye pé okay o, ní ìṣèjọba tàwọn, àwọn ilé ìtọ́jú kéékèèké tá à ń pè ní primary health care centers, Ẹ̀hẹn, ẹ ṣé, pé àwọn fẹ́ mú kó pọ̀ sí lákọ̀ọ́kọ́.
Primary health, ẹlẹ́sẹ̀ kúkú.
Àwọn tó dẹ̀ wà nísinsìnyí, àwọn fẹ́ túnbẹ̀ ṣe, àwọn fẹ́ equip ibẹ̀ láti mú kó dà ti ìgbàlódé, kó ṣe é yangàn, kó yẹ pé ó wà accessible fáwọn èèyàn.
Tí ò ń ṣe pé ẹ̀rù máa máa bà wọ́n láti lọ síbẹ̀, àbí tán bá ṣe débẹ̀ kó má sí pé kò sí nǹkan tán lè fi ṣètọ́jú aláìsàn níbẹ̀. So wọ́n ti jẹ́ fi léde pé okay o, lẹ́yìn àkókò tí àwọn bóyá ó dà pé ní presently wọ́n ní bóyá 8,000 primary health care centers ló wà, ṣùgbọ́n wọ́n ń wòye pé before 2027 àwọn máa da 17,000 primary health care centers. Then pé àwọn máa ṣetán láti jẹ́ pé gbogbo ilé ìwòsàn làwọn ṣe àwọn ẹ̀rọ ìgbàlódé làwọn kó síbẹ̀, oògùn máa wà níbẹ̀, gbogbo nǹkan tá a nílò láti lè. So ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ pé níbi tí orílẹ̀-èdè wa dé lónìí pé àwọn èèyàn ṣì ń fi orílẹ̀-èdè wa sílẹ̀ láti lọ gba ìtọ́jú.
Ìgbà gan mo fẹ́ mọ́rọ̀ lọ. Gbogbo wọn pátápátá àtàwọn adarí wa.
Mo tí bá ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀, ó máa dàbí ẹni pé bóyá à ń gbè lẹ́yìn olóṣèlú kan àbí gbè lẹ́yìn ní ó fẹ́ lè má sí olóṣèlú kankan tó jẹ́ pé orílẹ̀-èdè wa ló ti ń gba ìtọ́jú. Ọ̀pọ̀ nínú wọn, wọ́n máa ń gbé wọn kúrò lórílẹ̀-èdè ni.
Tí ò yé mi, tí ò yé mi ni
Tó bá dẹ̀ máa ṣe campaign, ẹ máa sọ pé health la fẹ́ ṣe.
Health Kíní kan.
Lórí tó bá tún wà lórí àlééfà náà, wọ́n máa sọ ẹ àti kóògùn síbí àti ṣe ẹ̀yin fúnra ẹ̀yin ẹ̀ ṣe lọ.
Jẹ́ kí rọ̀rọ̀ yẹn, jẹ́ kí n gbóná. Ìlérí tí ààrẹ ṣe ó wáyé níbi tí wọ́n ti ṣe aṣọ lójú Nigeria's Health Sector Renewal Investment Initiative and níbi tó ti tọwọ́ bọ̀ gbé wípé Health Renewal Compact. Ẹ̀hẹ́n, ẹ̀wọ̀n tó bá jẹ́ pé wọ́n ti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan tọ́jọ́ máa ṣe papọ̀, wọ́n ṣe ní ìbámu pẹ̀lú ohun tó máa ń ṣe ní ọdọọdún, àjọyọ̀ ọdọọdún tó ń pè ní Universal Health Coverage ní ọjọ́ 12 oṣù kejìlá ni wọ́n máa sábà ń ṣe kínní. Pẹ̀lú nǹkan tó mẹ́nu lé yẹn, nígbà ayé bàbá wa Olúkóyè Ransome Kuti, tí wọ́n ti dolóògbé ńsìn, bàbá yìí máa ṣe àbẹ̀wò sáwọn ilé ìwòsàn. Ìgbẹ́ náà dà pé ní primary health center ó gbìnàyà dáadáa. Ó ti wà tipẹ́tipẹ́, ṣùgbọ́n gbà yẹn bàbá yẹn ń ṣiṣẹ́ lórí ẹ̀ gan.
Gọ́gọ́.
Ó máa ń ṣe àbẹ̀wò sáwọn ilé ìwòsàn yìí láì jẹ́ kó sọ fún ẹnì kankan, nítorí gbogbo wọn á dúró lórí ẹsẹ̀ wọn pé àmọ́ ẹni tó máa wá, bí ò bá wá gan, tó bá pẹ́ ẹni tó máa rán wá, kó má lọ jẹ́ pé ICPC àbí bí ò tẹ̀ tí èwo làwọn EFCC àbí oríṣiríṣi pé kán lè rán àwọn àjọ kan wá.
láti Monitor ẹ̀.
Gbogbo wọn wà ní ojúfò iṣẹ́ pé ìgbàkigbà ló lè wà wípé wọn kì í gbà tọ́jú orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tá à ń sọ yẹn náà kì í ṣe pé wọ́n gbà tọ́jú orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àìbókùnrin yẹn lórí ìtẹ́ péré lólógójì, nígbà tó yẹ pé àwọn gan olókùnrùn ni wọ́n lọ́nà kan àbí òmíràn, gbogbo wọn kàn pákéjì ara wọn ni.
Gbogbo wọn ni.
Nígbà tí wọ́n sì wá ti débẹ̀, á di pé àǹfààní nì àwọn ò ní náwó tàwọn mọ́, owó ìlú náà máa ná. Tó bá ti gbà lórí àlééfà báyìí, owó ìlú ni. Nígbà tó bá kúrò ńbẹ̀ lẹ́ máa rí i pé kò sí tátà lẹ́yìn yányán wọn mọ́. Pẹ̀lú ìgbésẹ̀ tán dẹ̀ wá ń gbé, tẹ́ bá gbàgbé ńgbà kó tó di pé wọ́n díje ká tó dìbò, wọ́n ní wọ́n lọ gbàtọ́jú kan ní òkè òkun gbà náà lọ́hùn. Tí ẹ̀ bá yẹ tó ti sọ pé bàbá ṣe kinní kan igbá kan wò kan, ẹ pé bàbá lọ, ó lọ Faransé mi kó tó wá di pé ó fẹ́ bẹ̀rẹ̀ campaign ni. Tó ní nígbà tó bá máa dé, ló ní pé ẹni tí ó ṣe ìtọ́jú òun ní orílẹ̀-èdè tóun lọ, ipò ọmọ Òkè Ìmẹ̀sí ìpínlẹ̀ Èkìtì ni, pé ẹni yẹn gbọ́dọ̀ padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá ìjẹ́ èèyàn kan jẹ́ pé ó máa dọ́rà pé ó máa ń mọ bó ṣe máa ń fa àwọn kọ̀ọ̀kan yọ láwọn àgbọ̀ kan níbi tó ti sọ̀rọ̀ yìí náà. Nígbà tó ń sọ̀rọ̀ yìí, àwọn òròyìn gbé. Mo rántí pé lórí yàrá tí mo wà nígbà tó ní pé gbogbo àwọn medical doctors, àwọn ọmọ orílẹ̀-èdè, gbogbo ẹ̀ka ẹ̀ka ẹgbẹ́ ẹ̀ka tó ti kúrò pé kán máa padà bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Lórí yàrá tí mo yàn kán ní pé kán wá kú. Wọ́n ní kán wá kú. Ẹ kó pé ọ̀rọ̀ ààbò ipe tó mẹ́ẹ̀ tán bá dé, kó má yẹ pé wọ́n ti lọ lójú pópó náà máa bọ́ sọ́wọ́ àwọn kan, gbogbo nǹkan bẹ́ẹ̀. Gbogbo ìgbésẹ̀ náà ni wọ́n ti ń gbé. Tọ́rọ primary health tó lè sọ yìí náà, inú mi ti ẹ̀ dùn.
bíi 8,000 kọ́ ni ó wà sí Ẹ wọ́n á ní pé ó máa kó tó ní wọ́n á fojú sun 2027 pé á ti di 17,000.
ló wà nísìn. By 2027. Ó ti da 17,000.
Á jẹ́ pé onílọ́po ní pé ó lé ní ìlọ́po méjì tó máa ti ní.
Bẹ́ẹ̀ni.
Èyí tó wá yẹ kí wọ́n mójútó ń bẹ̀ gangan, torí ó dà pàṣọ lórí ètò yìí, ó ṣàwà náà ròyìn gbà kan pé ìdí tí àwọn ilé ìwòsàn wò fi ṣe dáadáa, kì í ṣe pé ìjọba ò gbé gbèsè, kì í ṣe pé wọn kì í gbìyànjú, ṣùgbọ́n àwọn tó ń ṣiṣẹ́ ilé ìwòsàn, ó kù díẹ̀ káàtó fún wọn.
Nílé ìwòsàn,
Wọ́n ní gbogbo owó oògùn tó ń kó lọ síbẹ̀ ṣe náà báyẹn ń kó fún wọn náà tó ń withdraw ẹ̀ náà ń kó náà lọ fi ṣe títí ara wọn.
Títara wọn.
Ó dà mo sọ lórí ètò tó kọjá nípa bí mo fẹ́ lọ gba gígé ojú nǹkan kan bẹ́ẹ̀. Dókítà ní 1,000, ₦2,000 eye drop. Mo wá sí gbogbo ó ti fẹ́ san fún wọn, mo wá fẹ́ transfer, wọ́n wá láwọn ò gba transfer.
Pé cash.
Pé cash náà, kí lọ gbà lórí POS. Mo wá lọ sí báǹkì. Báǹkì yẹn, títì ló la báǹkì yẹn àti ibi tí mo lọ ló là láàrin o.
àti ilé
Mo tí mo lò ṣe pé gbogbo ATM sì pọ̀wó. Mo sọ lórí ètò náà tó kọjá, kò pọ̀wó. Mo wọ èrò dẹ̀ pọ̀ ní ìlú 30 minutes. Mo dẹ̀ padà dé, wọ́n bá lóògùn tán sọ fún mi sínsìn wípé 2,000, ó ti di 3,500. Mo ní kó bá ń kówó mi kan kọ oògùn yẹn fún mi, wọn fẹ́ kọ́ fún mi. Mo wá dúró, mo rí dókítà. Dókítà wa ní pé kí ni mo máa sọ̀rọ̀ yìí? Wá ní ó yẹ kó fún wọn 24 hours kan tó increase ẹ̀ náà. Àyẹ̀bá láàrin 30 minutes, ó bá ní ó yẹ kọ́ fún wọn kọ́ lọ rà ń tà. Wọ́n bá kọ́ fún mi, ọlọ́dẹ̀ mú wọn báǹkì ní ilé ìtajà oògùn ìgbàlódé kan.
Ó tún wà lẹ́gbẹ̀ẹ́.
₦2,000 mo pàdé, mo rògùn ẹ̀ bẹ̀. Ṣé a níjọba ni ó ní kan fowó láàrin 30 minutes?
ṣe léyìí
Tí n bá dẹ̀ wo bí oògùn ṣe pọ̀ nínú gíláàsì tó ń tò sí, táwa 200 bá ṣe ń gba oògùn yìí, Ó máa ṣẹ́kù.
ó yìí máa ṣẹ́kù.
Tí 200 bá ń gbà, ó máa ṣẹ́kù. Káyọ̀ pé wá fowó sí yẹn one five one five lọ́nà 200, ṣé ìjọba ni ó fà á?
Ṣápò ìjọba nìyẹn máa lọ.
Ọ̀dà náà, àwọn èèyàn wa gan mọ́ bá kó oògùn lọ ilé ìwòsàn gan, ṣá máa jẹ́ àrílò. Eléyìí ló dífá fún èyí tá a tún fẹ́ sọ, ó fẹ́ dà, ó fẹ́ fara pẹ́ èyí tí bàbá wa ààrẹ sọ náà ni. Wọ́n ní ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ tí ò kéré tó wà ní Nàìjíríà kan kúrò. Àwọn ló sọ? Manufacturer Association of Nigeria. Ọ̀nà tó bẹ̀rẹ̀ sí ń kó omi tútù sí wa lọ́kàn pé ó ṣeé ṣe o, àti ẹni késekése la ṣe ń rí nípa àwọn tó ń bọ̀, tó ń kúrò.
Pẹ̀lú ìgbìyànjú ìjọba tó wà lóde nísìn àti ààrẹ tó ti ń gbìyànjú láti mú kí àwọn investors kan wá sórílẹ̀-èdè wa, látún gba wuyewuye pé àwọn kan ti ń kúrò, pé àwọn kan dẹ̀ sì máa tún kúrò sí. Tá a bá gbàgbé, ní bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, bóyá mi ì mọ̀ bóyá àyè gbà wá láti dárúkọ iléeṣẹ́ kan tó jẹ́ gbòógì tó ti wà lórílẹ̀-èdè wa tipẹ́tipẹ́.
Ṣé Glaxo, ṣé tó gbóná PG? Ok.
P&G.
P&G.
Tó ti fi orílẹ̀-èdè wa sílẹ̀ bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n dẹ̀ ti wà lórílẹ̀-èdè wa tipẹ́tipẹ́, like Glaxo náà.
Glaxo welcome.
So àwọn iléeṣẹ́ ńláńlá tó yẹ pé wọ́n ń tún ètò ọrọ̀ ajé wa, wọ́n ń jẹ́ kó rú gọ́gọ́ sí i, wọ́n ti sọ pé àwọn ò ṣetán. Kí dẹ̀ nìdí tán fi sọ pé àwọn ò ṣetán láti máa Tẹ̀síwájú nípa iṣẹ́ tó ń ṣe?
tẹ̀síwájú?
Wọ́n ní agbègbè wa kò fààyè gbà wọ́n láti
Àwọn ẹ̀gá jẹ́ ká sọ tọ̀rọ̀ tó
economically, wọ́n ní kò fààyè gbà wọ́n. Kí ni kí làwọn.
Tòlú yábàrà wà sọ tọ̀rọ̀ ṣe máa ń sọ kinní kan. Ẹ wò, èmi bóyá torí mo wà lẹ́ka ròyìn ni, kò sí tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé. Ṣẹ́rí P&G yìí, bó ṣe kágbẹ́ kúrò Nàìjíríà, òun náà ló ń kágbẹ́ kúrò ní ṣe Libya, Kenya. Kì í ṣe Nàìjíríà nìkan ló ti ń kúrò. Nǹkan tí mo kàn mọ̀ ni pé bọ́n ṣe ń lọ yìí, àwọn òṣìṣẹ́ wọn míì wọ́n máa pàdánù iṣẹ́ wọn, ṣùgbọ́n àwọn kan ṣì máa wà tó yẹ pé wọ́n ní pàdánù iṣẹ́. Ẹni kí n jẹ́ ká wò ó, wọ́n láwọn ò ní, gẹ́gẹ́ bí Tolú ti sọ, ó ní pé environment agbègbè wa kò fààyè gbà wọ́n. Kí ni environment náà? Kò sí iná, kò sí ọ̀nà. Ẹni ẹ̀dẹ̀ àwọn òṣìṣẹ́ ìjọba, bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú wọn, ọ̀rọ̀ wàjẹbánu jẹ́ kó sọ bẹ́ẹ̀. Gbogbo nǹkan bẹ́ẹ̀ ni wọ́n rò papọ̀. Ṣùgbọ́n tó fẹ́ mọ̀ ni pé ṣé èní ló ẹ̀ṣẹ̀ ń wáyé?
Ibi tí mo mẹ́nu lọ lẹ́ẹ̀kan
kí wọ́n tó wá dá iléeṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, gbogbo ẹ ti wà ń bẹ̀.
ẹ ti wo
Kì í ṣe pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, pàápàá jùlọ nípa ti ìjọba.
Pé ẹ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí látẹnu géètì báyìí lẹ ti máa julẹ̀, pé ẹ ti gbọ́dọ̀ julẹ̀, gbogbo ẹ̀ lẹ ti wò.
Ẹ gbọ́dọ̀ ṣe báyìí, bẹ́ẹ̀ni.
Mo tẹ́mi ń wò tó dà pé bóyá èmi rò ó ní o, mo rò pé ó lè ká wo abala mi, torí gbogbo nǹkan tí wọ́n ń sọ yìí ló ti wà ń bẹ̀ Tẹ́lẹ̀ kó tó di pé wọ́n á mọ́kànlé pé àwọn kẹ́rù àwọn lọ.
tẹ́lẹ̀.
Ṣé kìí ṣe pé bóyá nǹkan táwọn gan ń ṣe ní abẹ́lẹ̀, wọ́n ti wá, wọ́n ti rí pé ìjọba ẹ̀ máa ṣí aṣọ lójú ẹ̀, bóyá jọ kì í ṣòní náà ṣe Ṣé èní náà ti ń rò pọ́n fẹ́ lọ ni?
lábẹ́lẹ̀ làwọn ṣe wòye pé káwọn tètè gbégbèsè. Kò ń ṣe ìsìn ní nǹkan ṣe bẹ̀rẹ̀ sí ní le. Ká lọ̀rọ̀ yẹn.
ọ̀dọ̀ Ẹ jẹ́ ká fojú mi wò ó, kí èèyàn tó bẹ̀rẹ̀ sí tàbùkù àbí bu ẹnu àtẹ́ lu ìjọba kan, ẹni tó gbé gbèsè ẹ, mo ní pé wàá wí tí ẹ kó tó lọ ni o, wí tèmi dèmí ò sí mbẹ. Títí wà làwa ń sọ yìí, kí lójú wòye yín? Àmọ́ pé àwọn èèyàn máa pàdánù iṣẹ́ tó tọ́ ni, ṣùgbọ́n àwọn náà sọ pé àwọn ò ní ṣe mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò ní po oògùn pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ló máa pò ń lu àwọn á máa kó wọlé. Wọ́n ṣẹ̀ṣẹ̀ kí ni pé dọ́là àti náírà kò ṣe kí ni ó ṣe kíní kan.
náírà àti dọ́là
Ṣé èyí tán bá lọ pò ń lu wọn, tán bá kó wọlé, ṣé kìí ṣe dọ́là ló máa fi gbé wọlé?
Ṣé kò ń ṣe dọ́là náà náà máa
Kí èèyàn máa fi kó má pàjá lọ́bọ̀ fún wa. Wọn lẹ́ni tó bá sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́. Àwa sọ tiwa ní abala ilé ni, a kàn ní ká fojú mi wò ó, kí nìdí pàtàkì tó sọ pé àwọn ò ṣe mọ́ kinní kan. Wọ́n yẹ kó kúrò Nàìjíríà náà, yẹ kó kúrò Kẹ́ńyà. Ẹ wọ́n gbàgbé Dunlop kúrò Nàìjíríà, MTN kúrò Nàìjíríà, ó kúrò kò kúrò. Ṣé ó kó gbé láyàn kúrò Nàìjíríà ni? Kò gbé kúrò. Gbogbo wọn kàn àwọn èèyàn kan máa àyè sọ gbogbo company. Irú man tó ń sọ̀rọ̀ pé ààrẹ wọn yìí, kí lórúkọ ààrẹ wọn gan? Bàbá, mo fẹ́ sọ pé kù díẹ̀ káàtó ń tẹ́ ẹ sọ yìí, bóyá àkẹ́sọ pàgbàlagbà kí ló báyìí wá ni tí bàbá yìí sọ, ó dá
Ó jẹ́ nǹkan tí
kò pa àwọn èèyàn lé. Àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ tí ó jẹ́ nǹkan òwúrí tó yẹ kéèyàn máa gbọ́. Ẹ ṣe máa sọ pé wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, wọ́n sì tún máa kó lọ. Àáfàá tó níyìn òmù sọ́mọ ẹ fẹ́ jẹ tíra ni. Mr. Ṣẹ́gun Àjàyí Quadri ló ń sọ fún wa pé ẹ fọkàn ẹ, wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń lọ náà máa tún lọ. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fèsì tán fi lè. Wọ́n ní ó ta kókó báyìí kíjọba gbójú kúrò lọ́dọ̀ àwọn òkè òkun, pé ọ̀pọ̀ kì í ṣe àwọn báwọn tán kó gbá wọlé tó rán tóbi lẹ̀ ṣe gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ògùn Nàìjíríà tó yẹ pé kéréje kéréje ló ti kó gbá wọlé, pé báwọn eléyìí ṣe lọ, ó máa ṣílẹ̀kùn ìyanu. Mú kú sọmọ náà kan máa pàdánù iṣẹ́ nítòótọ́.
Lórí ètò yìí níbi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn là ń mẹ́nu bà pé ká gbárùkù ti àwọn
nǹkan títí wa. Bẹ́ẹ̀ ni.
Àǹfààní lélẹ́yìí.
Àǹfààní ni pé ọ̀nà àti jẹ́ kí wọ́n ṣe tó bá tún wá lọ, tó bá fẹ́ padà dé, àwa rí i pé atátó iyọ̀ dùn, ayé tí ẹ máa wà láti ẹ pé àwọn nǹkan tí àwọn tiwa tó ń ṣe nǹkan
àdẹ̀ ní àwọn ohun tó máa lò ní orílẹ̀-èdè wa níbí.
Inú mi ti ẹ̀dùn fún kinní kan. A ní Ọ̀ṣun tó bá fẹ́ ṣe ọdún Ọ̀ṣun sìn lóṣogbo, ẹnikẹ́ni tó bá fẹ́ wá, àdìrẹ nìkan máa wọ̀. Wọ́n láwọn ò fẹ́
aṣọ ìgbàlódé àbí.
Àdìrẹ nìkan máa wọ̀. Ṣé àdìrẹ tó máa fẹ́ wọ̀? Ẹ dákun torí Ọlọ́run, ẹ wọ́n ra àdìrẹ títí ń kó àdìrẹ tiwantiwa ògógó ní kẹ́ra, àdìrẹ tiwantiwa ẹlẹ́kọ̀ọ́ tó ń dì dáadáa oníkẹ́ra. Tẹ́ bá ṣe lé ìgbélárugẹ máa bá àwọn àṣà wa, àwọn aṣọ wa. Ẹ rí i pé nǹkan tó rẹwà ni. Ó dá yẹ ká fi kíni ká sáré lọ sí ilé agbára káwọn nǹkan tó ní fún wa níbẹ̀ ní ṣókí, ká tó padà sórí ètò Ká Sálàyé. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ètò àtúnfẹ́ sọ fẹ́ dàbí ó fẹ́ farapẹ́ ìta sòkú tó di pé a lọ sílé agbára. Wọ́n ní pé Nàìjíríà nílò ₦260 billion sí kí afárá Niger kejì tó lè di lílò.
Mínísítà fún ètò iṣẹ́ àti ìgbélékè agbègbè ló mẹ́nu bà ìyẹn, Dave Umahi, ló sọ pé a nílò òye báyìí láti lè jẹ́ pé second Niger Bridge ó di lílò. Kí ni ìdí tán dẹ̀ fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní ó sì kù bí pópó méjì bypass táwọn fẹ́ ṣe. Ìkan máa lọ sí Onitsha, ìkejì máa lọ sí Asaba. So wọ́n dẹ̀ ń gbèrò pé ókè o, lára àwọn tí wọ́n ń bá Contractor tó gbaṣẹ́ yìí sọ ni pé bóyá kán má lo kíni mọ́, asphalt, kó jẹ́ kọnkéré nìkan lò. Wọ́n jẹ́ kó wọ́n fi léde ìdí táwọn fi gbà lérò pé kán má lo asphalt mọ́. Wọ́n ní níwòye táwọn àti ìrírí táwọn ti rí pé asphalt yìí kò ń lò ju ọdún 10 àbí 15 years at maximum, ṣùgbọ́n kọnkéré, wọ́n ní ó lè lo 40 àbí 50 years. So wọ́n dẹ̀ wò pé nígbà tí wọ́n gbé contract yìí jáde nígbà yẹn, about ₦200 billion làwọn jọ buwọ́lù pé ló máa parí. Ṣùgbọ́n wọ́n ní pẹ̀lú bí nǹkan ti lọ sókè sí nísìnyí, tówó ti lọ sókè sí, làwọn fi wò pé àwọn gbọ́dọ̀ add mọ́ oye táwọn jọ fọwọ́ sí tẹ́lẹ̀ láti jẹ́ kó pé ₦260 billion. So wọ́n ń wò pé láti lè jẹ́ kí ọ̀nà yìí o, bridge yìí kó ṣe iṣẹ́ táwọn fẹ́ gangan, àwọn gbọ́dọ̀ kọ́kọ́ ṣe nǹkan méjì yìí láti ṣe bypass tó máa yà sí Asaba àti èkejì tó máa yà sí Onitsha.
Náà níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ tí wọ́n ti fi ń létè faraàlú wọn náà, níbi tí wọ́n ti ń ṣe àtìlẹ́yìn àwíjàre atótónu lórí ìṣòwò náà, the bond defend budget wọn níwájú àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin, èyí tí Senator Wike Pigi, tí Senator Pigi Barinada, ẹ mọ́ bínú tá a bá pè dáadáa, orúkọ ẹ fẹ́ kéyìn mọ́ yọ Ó lọ lẹ́nu díẹ̀ ni.
Ó lọ lẹ́nu.
Láti ìpínlẹ̀ Rivers, South East, ibẹ̀ tó jẹ́ alága ibẹ̀ ni mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́, ìyẹn David Umahi, ló ti ń ṣe àtótónu yìí fún wọn. Ó sì tún yànnà náà pé pẹ̀lú ó rawọ́ ẹ̀bẹ̀, ó yànnà ló wá rawọ́ ẹ̀bẹ̀ sílé ìgbìmọ̀ aṣòfin pé kàn jọ̀ọ́ lákòókò kán má dá iṣẹ́ ìdúró, kán má jẹ́ kó ní ìdènà rárá ní ọdún 2024 nínú ìṣúwó náà, kí wọ́n jẹ́ kí iṣẹ́ bẹ̀rẹ̀ ní kíákíá. Ìkejì tó tún sọ ní pé àwọn contractor, bóyá tó fi sọ wọn sọ pé bẹ́ẹ̀ lórí o, ṣùgbọ́n pẹ̀lú bí Umahi ṣe sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan ti ń lọ́bì lọ́kòkó pẹ̀lú àwọn senator lára contractor tí wọ́n fún níṣẹ́ yìí, irú pàápàá yọ ti Àsàbà àti ti Onitsha, ilé-iṣẹ́ méjì tán gbé fún, ìyẹn Julius Berger Nigeria PLC àti Reynolds Construction Company Nigeria Limited tí wọ́n gbé iṣẹ́ yìí fún. Bóyá ọ̀n kọ́ sínú ìwé ìròyìn o, wọ́n pẹ̀lú àtótónu tí Umahi ń sọ, bóyá ti ń lọ́kòkó mọ́ wọn pé wọ́n fẹ́ ṣe kinní kan, wọ́n fẹ́ ṣe gbá. Wọ́n wá ní rárá, pé àwọn ní àṣẹ gẹ́gẹ́ bí òfin tó fi ọ̀rọ̀ ṣẹ́ sílẹ̀ láti tún ṣe àgbéyẹ̀wò kan iṣẹ́ àkànṣe tó bá gbé fún yàn.
láti gbé
Wọ́n ní àwọn lè sọ pé báyìí la ṣe sọ tẹ́lẹ̀, pé àwọn ò sọ kó yí padà.
Kó yí padà,
Tó lè jẹ́ asphalt lẹ fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n a sọ pé ìgbà tóun débẹ̀, àwọn ò gba asphalt mọ́sẹ̀, pé concrete làwọn fẹ́. Ó wá ní kán wò bí àpẹẹrẹ, asphalt wọn máa kó wọlé látòkè òkun ni, ṣùgbọ́n gbogbo concrete ẹ, gbogbo tá a máa lò pátápátá, orílẹ̀-èdè Nàìjíríà ni.
wa ń bí ló wà,
Bitumen wà ń bí, irin à ń ṣe irin bí. Ó náà ti wá bá mínísítà fún ti ọ̀rọ̀ iṣẹ́ agbára, steel rolling, àwọn tó wà ní Nípa ti irin tó ń ṣe irin lórílẹ̀‐èdè Nàìjíríà, Àjàòkúta, mine, pé tàjàòkúta gbọ́n bẹ́ẹ̀.
ojú irin. Mining.
Ó náà sọ pé bóyá ní oṣù kejì àbí nínú ọdún 2024 ṣá, irin tí wọ́n máa nílò, àwọn máa bẹ̀rẹ̀ sí í ṣe é, pé gbogbo ẹ̀ ló wà níbí, manpower yẹn, ọkùnrin tó máa, àwọn tó máa ṣiṣẹ́, ibi náà wà.
èèyàn tó máa bí Labour, bẹ́ẹ̀ ni.
Labour ibi náà wà, àwọn nǹkan tá a fẹ́ fi ṣẹ́ ibi ló wà. A ní láti máa lọ sókè ìta fẹ́ lọ kó wá látòkè òkun, dọ́là ní kò fara rọ. Tẹ bá kó wọlé náà, tẹ bá ṣe pátápátá, ọdún péréte
ló máa tún lò.
Wípé kán wo àwọn àlàyé tó ń ṣe, kán fi ṣe àtìlẹ́yìn fún nǹkan táwọn fẹ́ ṣe, pé kò sáyà tí mo náà kùnà owó kan kiri mọ́, pé ká fọkàn tán ìta ìṣe ní orílẹ̀-èdè Nàìjíríà.
Orílẹ̀-èdè wa.
Kọ́lọ̀ fún wọn ṣe gẹ́gẹ́ bí àwọn tó tó nu wọn àti fún wa lésì pé bóyá nǹkan tó sọ yìí wọn náà ni wọ́n máa ṣe. Ètò tó ń dáwọ́ tẹ̀lé ní ti ọ̀rọ̀ subsidy, ẹ̀wọ̀n ẹ̀yọ́ ni pé ẹ yọ owó ìrànlọ́wọ́ epo, owó ìrànwọ́ epo kúrò tán pátápátá. Báńkì Àgbáyé ló sọ bẹ́ẹ̀ o. Tán bá yọ tán pátápátá, wọ́n mọ̀ tajà lé epo ní ₦750.
Ọ̀rọ̀ tó bani lọ́kàn jẹ́, àbí báwo ni ṣe sọ ni a ní ìmọ̀ràn tí báǹkì àpapọ̀ tó ń gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà.
Báńkì àgbáyé ni.
Òun náà, Báǹkì àgbáyé, wọ́n ń gba ìjọba àpapọ̀ nímọ̀ràn pé kán yọ.
World Bank.
Tá a bá gbàgbé, nígbà tí ìjọba yìí fẹ́ bẹ̀rẹ̀ dó, kó tó di pé ìjọba yìí bẹ̀rẹ̀ ni ìjọba àná ti sọ pé ókè o, láti ọdún tó ń bọ̀ o, àwọn máa yọ owó ìrànwọ́ epo. Gẹ́rẹ́ tí ìjọba tuntun yìí bẹ̀rẹ̀ náà, níjọ́ àkọ́kọ́ nígbà tó Náà ti sọ pé ókè o,
Ló ti sọ. Nígbà tí ò sínú bọ́jẹ́tì, kò sówó ẹnu bọ́jẹ́tì.
kò sówó ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn la gbọ́ pé ìjọba àpapọ̀ san partially.
Owó ìtàn ti jẹ náà sàn.
Pé wọ́n san subsidy díẹ̀.
Ìtàn jẹ náà sàn, àbí ìmí ìná tó ń san ni?
Ó dẹ̀ wọ́n ní wọ́n san partially, òyìnbó yẹn kò hàn fún gbogbo wa.
kò hàn dáadáa, ìròyìn ò hàn dáadáa.
So ní nǹkan tó wà tó wọ́n ń sọ nísìnyí ni pé ókè o, tá a bá fẹ́ mọ̀ pé owó ìrànwọ́ epo àti yọ kúrò tán, nísìnyí wọ́n ní wọ́n ṣe ń tà ní 650, ṣùgbọ́n ìròyìn dẹ̀ jẹ́ ká mọ̀ pé láwọn òkè ọya wọ́n ti ń tà ní 700 ní àwọn ibì kan, wọ́n ti ń tà ní 750.
Ẹ nígbà tí wọ́n yọ owó ìrànwọ́ ẹ̀ náà, wọ́n sọ ọ́, wọ́n ní bó bá ṣe ń wọnú sí ló ṣe máa gòkè sí.
Bẹ́ẹ̀ ni.
Ìdí nìyẹn, bẹ́ẹ̀ dín nìyẹn.
Nǹkan tí báǹkì àpapọ̀ ń sọ ni pé bó ṣe wà ní ìsinyìí, oye tá a ṣe ń tà ní orílẹ̀-èdè wa kò fi kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn orílẹ̀-èdè Ẹ̀hẹ́n.
Kò wà níbàámu pẹ̀lú àwọn agbègbè míì.
So àmọ̀ràn tán wá ń gbà nìyẹn pé kán kú yọwọ́ pé àti kò sí nǹkan tó ń jẹ́ subsidy mọ́ pátápátá.
Ní kìíní, ní kìíní, ní kejì, subsidy ọ̀yọ́ ọ̀rọ̀ wọn ọ̀yọ́ ọ̀rọ̀ lọ́wọ́. Ní kìíní, IMF, àwọn èèyàn báǹkì àgbáyé, Abẹ́ wọn náà ní IMF wà.
World Bank. IMF, bẹ́ẹ̀ ni.
Àwọn náà kó bá a débi tá a dé. Àwọn náà kọ̀ tí wọ́n gbàmọ̀ràn tó dáa, ẹ devalue náírà, ẹ devalue náírà látàyè Babangida, tó bẹ̀rẹ̀ sí ń devalue, tó ń devalue, tó ń devalue, tó tẹ́lẹ̀ mi bá kàn bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ báyìí, ẹ wá wò pé ṣé eléyìí tiẹ̀ yìí gbó léléyìí tiẹ̀ sùn tó dorí kan náà. Ẹlòmíì báyìí, bó ṣe ń rò ọ̀nà kan ni. Ẹ wọ́n devalue náírà títí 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 tí ń lọ bá débi tá a dé. Wọ́n devalue ẹ̀ títí títí, wọ́n rò refinery kọ́ látàyè Babangida ẹ́ títí di àkókò yìí. Ńgbà tí wọ́n tó kọ́ refinery, wọ́n tó fi kan bò wá lójú jọ̀rọ̀jọ̀rọ̀. Wọ́n ní Dangote refinery kò tí ì repo fọ̀ jáde láti ìgbà tó ti ṣe. Wọ́n ní July ló máa bẹ̀rẹ̀, wọ́n sì lọ, wọ́n sì ṣiṣẹ́ lójú ẹ̀ July, wọ́n ti gbé ní 2024 báyìí. Àti mọ̀bí tí afẹ́báyà rájá. Ó dà mí lójú pé àwọn tí wọ́n ń ṣe àkóso ìjọba ń sìn, wọ́n á mọ nǹkan tí wọ́n ń ṣe pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Èmi ò bá ní tá pé àwọn náà tiẹ̀ lè gbégbèsè bí Libya ṣe gbégbèsè ńgbà yẹn, tán da gbogbo wọn nù, àti báǹkì àgbáyé àti báǹkì àgbègbè, kán da gbogbo ẹ̀ nù, báǹkì Áfíríkà àti kán dànù, kán jẹ́ ká wọnú ilé.
Títí wa in
Torí Kyari sọ pé à ń fọ epo Nàìjíríà ò ní kó wo epo wálẹ̀ o.
Ó ti
Torí tí a bá bẹ̀rẹ̀ sí ń fọ epo Nàìjíríà, ẹ tún ṣílẹ̀kùn kẹ́ni bọ́ńkìrì. Ó kẹ́ tẹ́ bá ní pé ẹ fẹ́ máa ta, ẹ ń fọ iléeṣẹ́ epo wá ṣiṣẹ́ déédéé, ó ṣe kinní kan, ìjọba náà ló ṣàkóso ẹ̀, ẹ wá ẹ fẹ́ kó jáde, ó níye tẹ́ ń tà, ṣùgbọ́n ní Nàìjíríà ó níye tí ẹ ń tà. Káyọ̀ pé tó bá tiẹ̀ padà dé, ẹ pé máa sọ lórí ètò pé ó ṣeé ṣe ká máa ta jálẹ̀ epo ní ₦50. Tí jálẹ̀ epo bá di ₦50 lónìí, ṣó túmọ̀ sí pé nǹkan máa wálẹ̀? Torí gbogbo nǹkan tí à ń ṣe pátápátá orílẹ̀-èdè Nàìjíríà yìí, à ń kó wọlé ni. Ìrẹsì ẹ̀ ń kó wọlé ni, toothpick ẹ̀ ń kó wọlé ni, kò sí tẹ̀ kó wọlé. Nígbà tí a bá ń fọ epo, ṣebí iye tó máa ń ta epo lágbàáyé, lọ́jà àgbáyé, òun lè máa fi tà. Ẹ jẹ́ ká rò ó, gbogbo nǹkan tá à ń sọ, tẹ́yìn kan kàn jókòó síbì kan, báyìí ni tí lágbájá bá ṣe gbáyìí. Bí ẹ̀yin gan tẹ́ ń rojọ́ nulẹ̀, tẹ́ ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, tẹ́ ń sọ̀rọ̀ nulẹ̀, tó bá jẹ́ ẹ̀yin lẹ́ ń ṣàdarí ìjọba lọ́wọ́lọ́wọ́ tẹ́ wà, ẹ lè rí ṣe ju báyẹn ń sọ yẹn náà lọ. Ṣùgbọ́n tá à ń gbà ládùúrà ni pé ọgbọ́n Ọlọ́run òun ni kò darí orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣọgbọ́n ènìyàn. Báńkì àgbáyé, ṣèbí èèyàn náà ló wà ń bẹ̀, ṣèbí ọ̀nà náà gbà mọ́ ká devalue gbà yẹn, ọ̀nà tó kọ́ káyọ̀ wọ̀ràn àwọn àyìn tepo ní six nine, àwọn ta ní 650, 690.
Èèyàn ló tì lè ríra.
Wọ́n ta five ninety, wọ́n ti ń ta ní 590.
595 ní.
Ibi tí wọ́n ti ń ta ní 590, kí o máa kọ W ni, ó máa kọ W nígbà tó ní pé ₦10 yẹn náà àbí ₦5 ara ẹ̀ ní tó àyọwọ́ ràn wọ́n kúrò.
Ààrẹ àgbáyé, ààrẹ ẹ̀wọ̀n náà ní ààrẹ àgbájọ bọ́ọ̀lù àgbáyé ti bọ́ọ̀lù, ok, bọ́ọ̀lù àgbáyé.
UEFA, bẹ́ẹ̀ni.
UEFA, wọ́n gbìyànjú, ààrẹ wọn ni o, ó gbìyànjú láti ṣe adarí ẹgbẹ́ náà títí di 2031, nígbà tí òun ṣe Russia, torí Ọlọ́run, 20 years ni Putin ti wà lórí àlééfà.
Ṣe ipò ó jẹ́ nǹkan tó lágbára, kò dẹ̀ sẹ́ni tó fẹ́ fi ipò sílẹ̀. Nǹkan tí mo rí dìmú ní ọ̀rọ̀ Ceferin nìyẹn, tó jẹ́ ààrẹ UEFA. Kó tó di pé arákùnrin gba ipò ní ọdún 2016, fún rẹ̀ ló sọ pé ní lẹ́yìn nígbà tó ń bá ti
sáà yìí o,
èèyàn ò gbọ́dọ̀ lójú mẹ́ta, three terms lórí ipò gẹ́gẹ́ bí ààrẹ UEFA.
ẹ̀mẹ́ta lọ.
Ṣùgbọ́n ó ti tọ́bẹ̀ wò, ó ti mọ bí So ó ti wá ń wòye ló, ó sì ń wòye náà ni, ṣùgbọ́n nínú awuyewuye yẹn náà ló ti ń di tọ́rọ́.
Òun ti lo mẹ́ta ń sìn. ó tún fẹ́ tẹ̀síwájú. Pẹ̀lú ìròyìn wọ̀nyí, wọ́n ló ti gbé kalẹ̀ Wọ́n fẹ́ ṣe ìpàdé nígbà tó bá lọ sí ìpàdé gbogbo àgbáyé náà máa dìbò.
ó ti ń fẹ́ fìdí ẹ̀ múlẹ̀. Òun náà mò ń sọ, ó ti pe Congress, nǹkan tí mò ń sọ nìyẹn. Ó ti ń pe Congress pé ó kí o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wo kínní ká tún gbé yẹ̀ wò.
Ó sì dá mi lójú, ọmọ Nàìjíríà, kọ́ ọmọ Nàìjíríà náà tẹ̀ lọ di ààrẹ.
No, ọmọ Nàìjíríà ò lè da ààrẹ UEFA.
Ok, FIFA la lè lọ ti dà.
FIFA láti lè lọ dà, ṣùgbọ́n ní ti UEFA, àwọn European
nìkan náà wà ń bẹ̀, mo mọ̀ pọ́n nìkan ni àní kàn tiẹ̀ gbé wa lọ bẹ̀, ká bá wọn tó bọ́ ṣe ń tò. Ọmọ Nàìjíríà, mo sọ, mi sọ pé ọmọ adúláwọ̀ bòmí o, ọmọ Nàìjíríà gangan.
Bẹ́ẹ̀ni.
Kan tiẹ̀ pé ok, ṣe a mọ̀ pé UEFA ni mi bá wọn jiyàn sí i, kàn tiẹ̀ mú kan pé ẹ tiẹ̀ bá wa tó bẹ́ẹ̀ ṣe ń to òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ó ṣeé ṣe, ó ṣeé ṣe Tá bá rí ọmọ
Kọ́gbẹ́ ni kó mú mọ̀ràn yẹn wá, ìdí tó fi ń sọ pé òun fẹ́ 2031
Tó bá dẹ̀ yá, wọ́n máa tàbùkù orílẹ̀-èdè wa pé àbí continent wa pé àti fẹ́ràn Ṣùgbọ́n ní ti Ceferin nísìnyí, ó jẹ́ nǹkan tó yẹ pé ó ń wò pé òun fẹ́ wà níbẹ̀ dà 2031.
afẹ́ràn agbára jù. 2031, kí ló dé? Ẹ ó dáa náà, ẹ̀yin tẹ́ ń sọ pé orílẹ̀-èdè Nàìjíríà, àwọn olóṣèlú wa, wọ́n fẹ́ràn agbára. Ààrẹ kan fẹ́ di, ó fẹ́ ṣe third term, kò ṣe kínní kan Gbogbo ẹni tó bá gbìyànjú ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà kún fẹ́ lọ third term, kò ní wọ́n gbà tán máa júwe ilé fún un nígbà tó ń ṣe Russia.
Ó lè lójú méjì lórílẹ̀-èdè wa, bẹ́ẹ̀ ni.
Ńgbà mo kà tó rẹ́, mo ní àá, wọ́n sùn lọ ni.
Russia kéré, bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ tún fẹ́ dìbò. Wọ́n tún fẹ́ dìbò. Ẹ ṣe àpá sọ pé àwọn aláwọ̀ dúdú ni wọ́n tún fẹ́ dìbò lọ́dún tó ń bọ̀, ó tún ṣeé ṣe pé kò ló máa wọlé.
Ó máa tún contest, bẹ́ẹ̀ ni.
Ibi tí wọ́n fẹ́ lọ dìbò yẹn gangan lórílẹ̀‐èdè àwọn tó ń bá jà, Ukraine gangan tán ti gbà ìgbà tó ti fẹ́ dìbò. Ẹ jáde lágbára, tá a bá padà dé jàre, àmọ́ tẹ̀síwájú. Èèyàn lèèyàn máa máa jẹ́. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Àkókò tá a wà ògèlè tí a ní àbí harmattan, báwo ló ṣe rí lágbègbè yín? Àníkà sáré fi ilé ìtura wa létí ọ̀nà láti ṣe ìmójútó ara wa ní àkókò tá a wà yìí.
Gbogbo bá a ṣe mọ àkókò tá a wà, ó jẹ́ àkókò tó yẹ pé òtútù máa ń wà, so ìmúra wa ó ṣe pàtàkì, ó ṣe kókó. A gbọ́dọ̀ wọ aṣọ tó bo àyà, tó bo, in fact, tó fẹ́ lè bo gbogbo ara. Ní òkè òkun, a máa ń rí pé ní àkókò tó ń wà yìí, glove náà máa ń wọ̀, wọ́n máa wọṣọ sínú wọ̀ tó gbé aṣọ bíi méjì mẹ́ta pọ̀, á tún wọ ìgbọ̀nsẹ̀.
Ìbọ̀wọ́.
Ìbọ̀wọ́ àti ìgbọ̀nsẹ̀. So a rọ àwọn èèyàn wa láti máa wọ glove, aṣọ tó máa dáàbò bo ara wọn. Then àwọn ìpàǹtí, àwọn ìdọ̀tí, bá ṣe ń dispose wọn, ó yẹ ká ṣe tó yẹ pé níbi tá a bá máa da ilẹ̀ sí, tó yẹ pé a máa dì í lẹ́nu tí òórùn ẹ̀ tí ò ní máa fi jáde. Àmọ́ àkókò tá a wà, òtútù máa wà, gbogbo nǹkan máa gbẹ. In fact, téèyàn ò bá ṣọ́ra, skin ẹ̀ máa gbẹ, ó máa funfun. Bí ó jẹ́ nǹkan tó pa mí lẹ́rìn níbi ọjọ́ 2 díẹ̀ sẹ́yìn, mò ń wo lórí afẹ́fẹ́, ẹ̀rọ ayélujára, táwọn kan fi timetable bọ́n ṣe máa máa wẹ̀.
Bẹ́ẹ̀ni, láàárọ̀ ọ̀pọ̀lọpọ̀ níwẹ̀ láàárọ̀, dìgbà tí òòrùn bá yọ kẹlòmíì tó wẹ̀.
Ó ló máa fọ́.
Ẹni ẹ yẹ ká wò ó, ṣe rí ilé ọ̀rọ̀ iná náà máa mọ síbi ìlera, gẹ́gẹ́ bí tòun ti sọ ní àwọn ìdọ̀tí wa, ibi tá a bá dì sí, tá a bá dà sí, ká di ẹnu ẹ̀.
Kí torí nǹkan mìíràn, ìkíní ni pé bí bó bá ṣe gbẹ, atẹ́gùn máa gbé àwọn ìdọ̀tí, àwọn kòkòrò àfojúrí kan jáde. Èèyàn dẹ̀ fẹnu gbé fihàn bẹ́ẹ̀ lómi bá wúkọ́ gan báyìí tùà, ẹ̀gbẹ́ ló máa jù sí. Ẹ jẹ́ ká máa pa àwọn ohun tá ìtọ́ wa ni o, ohun tá ìkọ́nu ká máa pa mọ́ dáadáa. Àní pé kẹ́ máa lọ gbágolo kiri nígbà tí kì í ṣe pé bóyá Ọlọ́run tí oṣù ti lé sí ara yín, ṣùgbọ́n mo bá ṣe máa ṣe àwọn irú nǹkan báyìí, ká sì mú pé dájú pé ètè wa, ẹ jẹ́ pé àwọn ètè wa máa bẹ́. Ẹ jẹ́ ká gbìyànjú láti pé àwọn ètè wa, bóyá àwọn nǹkan olóró Vaseline nǹkan bẹ́ẹ̀, kẹ́ra máa fi pa díẹ̀díẹ̀. Ẹ̀yin tó yẹ pé ẹ ní àǹfààní, ẹ̀yin tẹ́ ẹ ní ẹ̀tọ́ nípa ìfẹnukò ẹnu, ìyẹn bàbá, ẹ̀yin jáde wa, ìyẹn lọ́kọ láya, pé ọ̀rọ̀ eré ìfẹ́ tẹ̀ ń fẹnu kò ẹnu, ẹ dákun tòrò náà lákòókò yìí. Ètè yìí ẹ̀ tẹ́ pé lẹ́tọ̀ọ́ ni mò ń sọ o. Ẹni tí ò bá ti ní pé ètè tó wẹ̀tì tó sì jẹ́ ìyàwó yín àbọ́kọ yín, ẹ yọ̀ǹda, ẹ mọ̀ ṣe torí nígbà tẹ́ bá lọ fẹnu kò ẹnu lọ́nà tí ò tọ́, tètè bá lọ bẹ́, ìgbádùn tẹ́lẹ̀ fẹ́ ṣe àdìpẹ́ tún di wàhálà. Èyí tó tún dà bẹ́ẹ̀ ni pé gẹ́gẹ́ bí ẹlẹ́tọ̀ọ́ yín, ẹ rí dájú pé ara wálé, ara sílé dáadáa kó tó di pé ẹ ní nǹkan kan ṣe papọ̀ gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Nǹkan tí mo wí òun dà pé ó yẹ kó yé gbogbo àwa tó yẹ pé a ní ẹ̀tọ́ sí i. Ẹ̀mí ìbáwọn ọ̀dọ́ wí o, a ní ẹ̀tọ́ sí i. Kó má di pé ìgbádùn tẹ́lẹ̀ fẹ́ ní ó máa lọ di nǹkan tó yẹ pé tó ń gba ilé ìwòsàn lọ nígbà tẹ́ bá ti fi ọparun igi àlọ́yè tẹ́ ti lọ fi ba gbogbo ewé ẹ̀kọ́ jẹ́, kò ní dáa. Ẹ gbìyànjú láti rí i pé ẹ jẹ́ kí ara kó wà ní déédéé, kó bọ̀ sípò kó tó di pé irú nǹkan báyìí kó wáyé. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, ẹlòmíì tó yẹ pé dry skin ló ní, àwọn oní dry skin lọ́wọ́ tẹ wà, tẹ bá lọ dẹnu kọ yẹn, tẹ bá lọ fẹ́ fẹ́, kò sí bẹ́ẹ̀ fẹ́ rẹwà tó, ẹ̀ lè rẹwà lójú ẹni tẹ bá lọ dẹnu kọ báyìí. Ẹ jẹ́ pé àwọn nǹkan sì rẹ̀, wọ́n ti jú o. Ẹ bá lọ sọ́fíìsì kan tó yẹ pọ́n tan AC wọn, yàrá ẹ̀rọ amúyàrá tutù, tá ẹ̀mí yóò bá gbé, ẹ sọ pé ẹ náwó, ẹ jọ̀ọ́ ẹ bá mi pa kínní tó náà tẹ̀rí lọ́fíìsì yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn suit tó wọ̀ láti 20 years ago náà ti ń wọ̀, bí 30 years ó ti mọ́ lára bó ṣe ń wọ̀ nìyẹn.
Tó bá ti
Ó wá lọ síbẹ̀ wá tijú kọ́ máa nípa oko ní ẹ̀wọ̀n ṣó ní èsì inú ilé ẹ̀ jẹ́ kán mọ̀. Ẹ gbogbo tá à ń sọ pé àwọn tèkó ń bí là ń bá sọ, àbáwọn gbègbè tó yẹ pé wọ́n wà nù gbòòrò. Tẹ bá dé àwọn abúlé wa kan, mo rí cousin mi kan láti kí ló dé nínú fọ́tò, ó dáa náà, ọyẹ́ ti gbé lọ, wọ́n sọ pé ọyẹ́ ti gbé lọ, kí kó fẹ́ gbé ló ti gbé lọ ráúráú. Ẹ̀pọ́n táyé lọ sí ilé láti lọ ṣe ètò kan sílẹ̀ pé ọdún ń bọ̀ káwọn lọ ṣe ilé kó wà kí gbogbo fámìlì tó lọ lé wọ́n ti lọ ṣe. Mo ní ẹ̀ kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ẹ wo ibi tí ọyẹ́ gbé dé, ó ti gbé lọ ni, ó gbé lọ pátápátá, gbogbo ojú ẹ̀ báyìí ló yọ funfun, gbogbo ojú yọ funfun, ètè ó ló lò rọ́ọ̀bù, ètè ó ti bẹ́, ẹsẹ̀ náà ó ní ọlọ́pẹ́lọpẹ́ sọ́ọ̀sì tó wọ̀n. Ó dáa náà, aṣáàtìsọ ti wà lórí ètò Ká Sálàyé ìlera wa. Ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn ní àkókò yìí. Ẹ mọ́ gbé ara yín sí atẹ́gùn jù. Gbogbo ẹ̀ tẹ́ ń gbé ní Dànrè, ẹ̀ ń gbé ní òkè òkè, àwa tá wà létí omi à ń sì ń gbádùn díẹ̀díẹ̀. Títí ìgbà mìíràn tẹ́ bá wa pàdé lórí ètò Ká Sálàyé, àti ṣàlàyé tiwa lónìí o. Ẹ jẹ́ ká lọ sí mọ́ṣáláṣí, ká lọ kírun, ká gbọ́ wàásí ilé ìjọsìn náà, ká lọ ká jó ká yọ̀. Òpin ọ̀sẹ̀ yìí òun la rí, kò ní dòpin ẹ̀mí ẹnikẹ́ni nínú wa. Títí ìgbà mìíràn tẹ́ bá bá wa pàdé lórí ètò Ká Sálàyé, oníyàn wa àṣé, ọlọ́kà wa àṣé, àwọn tó bá wa jẹ́ náà ẹ kú àìbínú, ẹ gbà wá bá a ṣe rí, Ọlọ́run nípa náà fẹ́. Àwọn tẹ́ fẹ́ ṣe ìkíni fún, ẹ mọ́ gbàgbé, ẹ mọ́ fi ṣọwọ́ sí wa orúkọ yín, agbègbè yín, ẹni tẹ́ sì fẹ́ kí, ẹ jẹ́ ká mọ orúkọ wọn. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn.
Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.